Ẹ káàbọ̀ padà sínú àkọ́tún ètò GCK ojoojúmọ́, èyí tí ń ṣe àfihàn agbára Ọlọ́run lọ́nà ìyanu. Àìsàn àti àìlera wọ́n ti fò jáde nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ìrètí ayé ó sì ti padà. Nígbà míì, ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ayé tó rọ̀gbà yí wa ká yìí, ó mú ìdáyàfò wá, kódà ó sì ń dí wa lójú sí ìṣe pàtàkì ìgbàgbọ́. Ìṣe Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38, ó fi yé wa pé Ọlọ́run nípasẹ̀ Kristi ó ṣe ìwòsàn síbẹ̀, ó sì múra tán láti fi agbára yìí hàn nínú ayé wa, àtara o àtẹ̀mí pẹ̀lú. Lóòótọ́ sì ni pé nípa ìkúnrẹ́rẹ́ ẹ̀mí rẹ̀ ló ń kún wa ní àkúnwọ́sílẹ̀. Torí náà, mo pè ọ́ níjà lónìí láti gbàgbọ́ kó sì ṣe alábàápín ìlérí Pẹ́ńtíkọ́stì bí Olùṣọ́ Àgùntàn Kúmúyì ti ń darí wa sínú ìrírí Ọlọ́run lọ́nà tó ṣe sàn án nípa ìfẹ́ àti agbára Jésù. Orúkọ yìí ó jẹ́ àgbáyanu, ó wà lọ́dọ̀ rẹ̀ nísinsìnyí.
Jésù Kristi ni ẹni náà tí Ọlọ́run yàn, tí Ọlọ́run fi àmì òróró yàn, tí Ọlọ́run tẹ́wọ́ gbà, tí Ọlọ́run yàn láàrin yín. Ó ń bẹ láàrin yín ní àṣálẹ́ yìí. Ní àṣálẹ́ yìí, Olúwa ń bẹ láàrin wa, olùgbàlà wa ń bẹ níyìn, olùràpadà wa ń bẹ níyìn, olùwòsàn wa ń bẹ níyìn. Ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ ìyanu àti ti ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin yín, bí ẹ̀yin tìkára yín ti mọ̀ pẹ̀lú. À ń gbọ́ àwọn ẹ̀rí káàkiri ayé, àwọn ohun tí Kristi ti ṣe, àwọn ohun tí Kristi ń ṣe, àwọn ohun tí Kristi ní agbára, àṣẹ àti ìfàmìróyàn láti ṣe, gẹ́gẹ́ bí ẹ̀yin fúnra yín ti mọ̀, tí ẹ̀yin pẹ̀lú yóò sì mọ̀ nínú ayé yín ní àṣálẹ́ yìí, tí ẹ ó sì mọ̀ nínú ẹbí yín, tí ẹ ó mọ̀ nínú ìrírí yín ní orúkọ Jésù. Bí ẹ sì ti ń wo ẹsẹ̀ 39, 39 ní orí yìí kan náà, ó sọ pé fún yín ní ìlérí náà. Ó ti sọ fún wa nípa tó ti kọjá, ohun tí Kristi ṣe síwájú ìkànmọ́ àgbélébùú rẹ̀, síwájú àjíǹde rẹ̀. Ní báyìí ó sọ pé kò parí síbẹ̀, ó ṣe ní àwọn ìgbà tí ó ti kọjá, ó sì ń ṣe síbẹ̀ lóde òní. Mo sì fẹ́ sọ fún ọ pé gbogbo ẹ̀rí tí o ti gbọ́ ní ọdún yìí nìkan, àti rí tí Kristi ń ṣe àwọn ohun ìyanu tí ó jẹ́ àgbàyanu. Ó ti la ojú afọ́jú, ó ti mú kí arọ kí ó rìn, ó ti sọ àwọn eegun tó ti fọ́, ó ti so wọ́n papọ̀, ó ti ṣe ìwòsàn àwọn ọkàn tó fẹ̀ jù bí ó ti yẹ, ó ti wo àwọn oníkọ̀ọ́fẹ́ sàn, ó ti wo àrùn kánsà sàn, ó ti jí àwọn tí wọ́n ti dé bèbè ikú, ó ti jí wọn dìde, tí wọ́n fẹ́rẹ̀ dágbére fáyé, ó jí wọn dìde. Ó ti ṣe ìwòsàn àjàkálẹ̀ àrùn COVID-19. Àwọn iṣẹ́ ìyanu Olúwa ti jẹ́ àgbà ìyanu, ó sì ń ṣubú lu ara wọn nínú ayé ọ̀pọ̀ àwọn ènìyàn. Ní báyìí, ọ̀pọ̀n súnkàn báyìí, nítorí fún ọ ní ìlérí náà, ìlérí náà fún ìpèsè tirẹ̀ ni, tirẹ̀ ní àsọtẹ́lẹ̀ náà, fún ọ ní agbára náà, fún ọ ní ìfarahàn náà. Ìfarahàn ń bọ̀ sórí ayé rẹ báyìí. Kò ṣeé ṣe yóò di ṣíṣe nínú ayé rẹ. Àgbàyanu tó ṣòro láti gbàgbọ́ yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ gẹ́gẹ́ bí o ti ní àṣepọ̀ pẹ̀lú ìlérí náà, pẹ̀lú àsọtẹ́lẹ̀ náà, pẹ̀lú ìpèsè náà àti pẹ̀lú agbára Olúwa ní àṣálẹ́ yìí ní orúkọ Jésù.
Ó ládùn láti mọ̀ wípé nígbà tí ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ bá sọ wípé kò sọ́nà, pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Àwọn ẹ̀rí rèé láti ẹnu àwọn tí ó pinnu bíi Màríà láti gba ọ̀rọ̀ Jésù gbọ́. Mo rọ̀ ọ́, fi ìgbàgbọ́ rẹ sójúṣe bí o ṣe ń tẹ́tí sílẹ̀ sí wọn.
Orúkọ mi ni Òní Ọlárẹ̀wájú. Ní ọdún tó kọjá, Wọ́n ṣe àyẹ̀wò fún mi pé mo ní wàhálà ìṣòro nínú ọkàn, tó túmọ̀ pé omi pọ̀ jù nínú ọkàn mi. Mo ṣe iṣẹ́ abẹ kan. Lẹ́yìn iṣẹ́ abẹ yìí, mo ṣe sọ́lọ́jì. Lẹ́yìn ni wọ́n tún ṣe iṣẹ́ abẹ míì. Nígbà náà ni wọ́n mú nǹkan kan kúrò ní àyà mi. Mo lọ fún àyẹ̀wò, ó wá fi hàn pé mo ní ìṣòro nínú ọkàn tó dàbí kánsà. Lẹ́yìn chemo àkọ́kọ́, ọ̀nà tó fẹ́ fi gbà mú chemo kánsà yìí kúrò, mo ṣubú lulẹ̀. Mo lò bí ọ̀sẹ̀ kan nílé ìwòsàn. Lẹ́yìn ọ̀sẹ̀ kan yìí, mo darapọ̀ mọ́ ìsọjí kárí ayé. Ní oṣù kẹsàn-án, September, mo darapọ̀ lórí ẹ̀rọ ayélujára. Mo darapọ̀ pẹ̀lú àdúrà. Ní ọjọ́ kan, mo ń gba Ọlọ́run gbọ́. Mo nímọ̀lára nínú ara mi. Nígbà náà mo gbàgbọ́ pé a ti mú mi lára dá. Mo gbàgbọ́ pé a ti mú mi lára dá. Ní ọdún yìí, lóṣù kìíní, mo tún ṣe àyẹ̀wò míì. Sí ògo Ọlọ́run, kò sí ohun tó jọ mọ́ kánsà nínú àyà mi, torí pé ó ti lọ láti inú àyà sínú ọkàn sínú ìhà mi. Ohun gbogbo ti lọ pátápátá. Iṣẹ́ ìyanu ni o. Kò sí ọ̀nà míì láti ṣàpèjúwe rẹ̀. Iṣẹ́ ìyanu ni. Ó sì jẹ́ iṣẹ́ ìyanu tí ó yẹ kí n pín ẹ̀rí mi pé kí gbogbo ènìyàn kó máa lè mọ̀ pé ohun tí Ọlọ́run kò lè ṣe kò tíì sí. Mo ní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé Olùṣàgùtàn Kúmúyì pé wọ́n fún wa ní irú àǹfààní yìí láti darapọ̀ lórí ẹ̀rọ ayélujára ìsìn àti ìsọjí. Ó jẹ́ àǹfààní fún irú àwa báyìí tá ò lágbára láti lè jáde kúrò nílé láti kópa nínú ìsọjí àti àwọn iṣẹ́ ìyanu ti Ọlọ́run. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo sì fi gbogbo ògo àti ọlá àti ọ̀wọ̀ fún Ọlọ́run Olódùmarè, fún Kristi mi, olùgbàlà mi àti olùgbàlà ti ara mi.
Orúkọ mi ni Adamu Ganiyat Fúlàní láti abúlé Aláràn. Mo ti wà níbẹ̀ ó lé ní 20 ọdún báyìí. A pè mí sí ìsọjí ìta gbangba tí a ṣe ní ìpínlẹ̀ Bayelsa láti ríjíọ́nì Ṣakí. Lẹ́yìn náà, Olùṣọ́ Àgùntàn Kúmúyì gbàdúrà. Lẹ́yìn tí Olùṣọ́ Àgùntàn Kúmúyì gbàdúrà tán, nǹkan mo ní ìmọ̀lára pé nǹkan jáde ní etí mi pù lẹ́sẹ̀kẹsẹ̀, mo sì bẹ̀rẹ̀ sí gbọ́ràn ketekete. Ẹ yin Olúwa lógo.
Etí màmá ó ti di ó lé 20 ọdún. Ṣé ń gbọ́ Yorùbá?
20 ọdún, 20 years.
20. Àtìgbà tí etí ni ti di tí wọn ò gbọ́rìn kẹ̀kẹ́. Ǹgbà tí bàbá Kúmúyì tí ń wàásù, etí wá sí tí ń gbọ́rọ̀ báyìí dáadáa.
Ah, àgbàyanu ni ẹ̀rí yìí. Ọlọ́run lágbára. Ó ń fi hàn wá pé òun ni olùgbàlà àti olùwòsàn wa. Àwọn ohun mẹ́ta kan wà tí a lè rí kọ́ nínú àwọn ẹ̀rí yìí. Àkọ́kọ́, Ọlọ́run ṣetán láti fún àwọn ènìyàn rẹ̀ ní ìwòsàn kúrò nínú làálàá wọn gbogbo. Èkejì, agbára Ọlọ́run dájú láti wò wá sàn pátápátá. Ẹ̀kẹta, òun Ọlọ́run nìkan ló lè fún wa ní ìwòsàn pípé. Mo láyọ̀ láti sọ fún ọ wípé ìránṣẹ́ Kristi tí Ọlọ́run ń lò fún gbogbo nǹkan wọ̀nyí, Olùṣọ́ Àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, wọ́n wà níbí lónìí láti fi sí ojúṣe ìgbàgbọ́ tí yóò fa ọwọ́ Ọlọ́run tó ń dábìrà nínú ayé rẹ sọ̀kalẹ̀. Mo mọ̀ wípé ó wà níbí láti ní ìrírí iṣẹ́ ìyanu ju èyí tí a ti rí lọ. Bí ìránṣẹ́ Ọlọ́run yóò ṣe máa darí wa nínú àdúrà, mo fẹ́ kí o tẹ ọwọ́ rẹ pẹ̀lú ìgbàgbọ́ bí àdúrà ìgbàgbọ́ yìí yóò ṣe ṣe iṣẹ́ akin nínú ayé rẹ.
Iṣẹ́ ìyanu mi ti dé. Lóòótọ́ lóòótọ́, iṣẹ́ ìyanu mi ó wà níhìn. Ẹ̀rí lẹ́nu rẹ lálẹ́ yìí. Ọ̀run ti múra sílẹ̀ dè ọ́. Ìwọ dà, gbé ọwọ́ náà sókè, kó o wá gbé ọwọ́ kejì síbi tó ti ní wàhálà. Ó fọ́jú, ojú rẹ yóò là, ó yarọ, wàá dìde dúró, wàá rìn. Agbára ọ̀run yóò fọwọ́ kàn ọ́ báyìí.
Ní àkókò yìí gan-an ni ó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Níbikíbi tó bá wà, orílẹ̀-èdè kórílẹ̀-èdè, ìpínlẹ̀ kípínlẹ̀ ní Nàìjíríà, ìpínlẹ̀ kípínlẹ̀ ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè ní gbogbo àgbáláyé, tàbí ìwọ nìkan ló dá wà mí tó wà, ó so papọ̀, mo sì ń so ẹ́ papọ̀ pẹ̀lú ọ̀run báyìí. Tó bá ti gbọ́ àmì tó gbẹ̀yìn, iṣẹ́ ìyanu náà ó ti dé. Bàbá, a wá síwájú rẹ, ìwọ ni Ọlọ́run tí ò lè kùnà. Ó ti sọ fún wa náà pé ìlérí yìí fún wa ní, agbára yìí fún wa ní, iṣẹ́ ìyanu tújáde rẹ̀ tiwa ní, àti pé ìwòsàn, ìdáǹdè, gbogbo rẹ̀ lápapọ̀ tí ọ̀run láti fi fún wa, ó ti jẹ́ tiwa, kò yọ ẹnikẹ́ni sílẹ̀ lálẹ́ yìí. Ẹ rán agbára yín jáde kí ẹ sì wo àwọn èèyàn yín sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ohunkóhun ìdálóró, ohunkóhun àṣàsí, ẹ mú kúrò báyìí ní orúkọ Jésù. Wàhálà tọpọlọ, ìsínwín, ìwèrè, wàhálà tinú ọpọlọ, ẹ mú wọn kúrò ní orúkọ Jésù. Ìfọ́jú, Olúwa ń fọwọ́ kan ojú rẹ báyìí. Àwọn ojú tó fọ́ wọ̀nyí, ẹ là wà ní orúkọ Jésù. Ẹni tó yadi tí ò lè sọ̀rọ̀, gba iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù. Ohunkóhun tó wú nínú, ohunkóhun tó wú lẹ́yìn, ohunkóhun tó wú ti gẹ̀gẹ̀ lọ́rùn, ohunkóhun tó wú nínú ẹsẹ̀ bíi ti jàbàtà bíi terin, gba ìwòsàn ní orúkọ Jésù. Àrùn kògbóògùn Olúwa, kánsà, ọgbẹ́ inú, ikọ́ ọ̀fẹ́, wàhálà ti kíndìnrín, àìlèmí dáadáa, wàhálà ọlọ́jọ́ gbọọrọ, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù. Ìrora lẹ́yìn, nínú orí, nínú eegun ẹ̀yìn, níbikíbi nínú àgọ́ ara, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù. Ègún, àjàgà, ìpọ́njú, ìpọ́njú láti ọ̀dọ̀ ọ̀tá, ẹ jáde lórúkọ Jésù. Olúwa, níbi gbogbo, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, níwájú mi, níbikíbi tí ẹ bá ti gbọ́ ohùn mi, ẹ gba iṣẹ́ ìyanu báyìí ní orúkọ Jésù. Ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀rọ ayélujára ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè, tí iṣẹ́ ìyanu tí ìwàásù yìí tó bá ń dọ́dọ̀ rẹ báyìí pẹ̀lú àdúrà, á wù ọ́ sàn, á mú ọ lára dá lórúkọ Jésù. Olúwa, ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ kó wà níbi gbogbo, ìfisójúṣe níbi gbogbo, ìtújáde iṣẹ́ ìyanu níbi gbogbo. Ohun tí kò dẹ̀ ṣeéṣe fún ènìyàn tó ṣeéṣe fún Ọlọ́run, ẹ ṣe báyìí Olúwa. Ẹ fẹsẹ̀ iṣẹ́ ìyanu yìí múlẹ̀ níbi gbogbo. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti ṣẹlẹ̀. Bó ṣe ń yẹ ara rẹ wò, wàá rí i pé iṣẹ́ ìyanu rẹ ti débẹ̀.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí GCK ojoojúmọ́ tòní. A gbàdúrà pé ìbùkún tẹ́ ti gbà, ìmúláradá tẹ́ ti gbà, ajẹbàntálẹ̀ lórúkọ Jésù.
Àmín. Mo mọ̀ wípé o ti rí ẹ̀rí gbà. Mo mọ̀ wípé Ọlọ́run ti bùkún fún ọ lọ́pọ̀lọpọ̀. A fẹ́ bá ọ yọ̀. A fẹ́ gbọ́ nípa àwọn ẹ̀rí yìí àti ohun àrà tí Ọlọ́run ti ṣe nínú ayé rẹ. Kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/testimony láti ṣalábàápín ẹ̀rí rẹ pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ ọ.
Láfikún, Jésù sọ fún ọkùnrin ará Bethsaida yẹn ní Jòhánù orí 5 ẹsẹ̀ 14 wípé máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Nítorí náà mò ń gbà ọ́ níyànjú, mò ń rọ̀ ọ́, ìwọ náà má lọ nínú ẹ̀ṣẹ̀ mọ́. Darapọ̀ mọ́ ìjọ tó gba Bíbélì gbọ́, Kó sì jẹ́ kí dídí ọ̀run kó jẹ ọ́ lógún, kó jẹ́ ìlépa rẹ.
A dúpẹ́ púpọ̀ pé ó darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ó tún darapọ̀ mọ́ wa ní àtẹ̀jáde tó ń bọ̀. A máa ń fi àwọn àwòrán yìí ṣọwọ́ sí yín lóòrèkóòrè láti gbé ìgbàgbọ́ yín ró. Ṣe alájọpín àwọn ẹ̀rí rẹ pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára wa. Bí o bá ṣe ń fẹ́ràn àwọn fọ́nrán yìí tí o sì ń ṣàjọpín rẹ̀, ò ń ran ẹlòmíràn lọ́wọ́ láti gbọ́ nípa Kristi, ó sì ń ràn wá lọ́wọ́ láti tan ìrere Kristi káàkiri gbogbo àgbáyé. Sọ ìrírí rẹ fún wa ní àwọn ibi ààyè tí a ṣàfihàn rẹ̀ nísàlẹ̀ yìí. Inú wa yóò dùn láti gbọ́ nípa rẹ̀. Bákan náà, má gbàgbé láti darapọ̀ mọ́ wa níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà. A dúpẹ́ púpọ̀.